Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it.
Tó bá ní woman ọba láì tó bá ìjọ tó ti lọ fi ẹnu ẹ̀ báyìí tó lóun ìyá Liz yẹn báyìí, mo fi hate ẹ̀. Oríṣiríṣi lẹ́ ń sọ ń pa ẹ̀ tẹ́ fi hate mi. Ẹlòmíì kan tiẹ̀ kàn á kàn ní mo kàn hate ẹ̀ naturally. Ṣóye yín? Ẹ̀ ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe hate mi yẹn ṣe. Ṣóye yín? Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ lórí social media lénìí? It doesn't attach to anybody or pé ẹrẹ́ mi àtẹ̀yàn kan àjọ ń sọ̀rọ̀, àbẹ́rẹ́ mi àtàwọn kan tá àjọ ṣe. That does not mean pé ah, bóyá wọ́n jọ fẹ́, òun àtẹ̀yàn kan fẹ́ ṣe. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹni tẹ́mi àti ẹ̀ ò jọ ṣe, tí a lè jọ ní àjọṣepọ̀ lórí social media láyé, tẹ́yìn gan mọ̀, tẹ́mi gan mọ̀, tí ó dẹ̀ máa wà bẹ́ẹ̀ títí láéláé. Ó ní mò ń sọ̀ǹta gbangba, kò sí nǹkan tó fẹ́ pè mí àti Tòkunbọ̀ pọ̀, kò sí ní tẹ́lẹ̀ pàwápọ̀. Ó máa wà lórí ọwọ́ ẹ̀, kálukú máa wà lórí ọwọ́ ẹ̀. Ṣé ó ti yé yín? Dọ́tà mi before before mi ìrí tó lè pàwápọ̀. Ẹ jẹ́ máa là fún yín kí n máa yọ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Torí ẹlòmíì bẹ́ẹ̀ ṣe máa ń ronú ọ̀tọ̀, bẹ́ẹ̀ ẹlòmíì ṣe máa ń ronú ọ̀tọ̀ ni. Kò sí ní tó lè pàwápọ̀. Mi ì tí ì rí ní tó lè pàwápọ̀. Torí tí èèyàn bá ti ṣe nǹkan fún èèyàn débi tó ní mark, tó ní ìlà, ó máa ní reason. Èmi ò ń parọ́ fún èèyàn. Ṣó ti yé yín? Kò sí ní tó lè pàwápọ̀. Orogún ọmọ mi, kí lorúkọ ọmọ ẹ̀? Orogún ọmọ mi, kò sí ní tó lè pàwápọ̀. Mo fẹ́ kẹ́ ẹ máa là, kẹ́ ẹ máa kọ́ sẹ́gbẹ̀ẹ́ kan mo ṣe ń kọ́, kẹ́ ẹ má lọ rò pé bóyá woman yẹn, ẹ màmá yẹn, kò sí ní tó máa pàwápọ̀, kò sí ní tá a lè jọ ṣe. Wọ́n máa wà lórí ọwọ́ wọn, èmi náà máa wà lórí ọwọ́ mi. Ṣé rí àwọn tí mo dárúkọ yẹn? Mo wá sọ kinní kan fún yín. Mi ò rí ohun tó lè mú èmi àti wọn tá a máa gúnra. Ẹ lè rí mi lórí comment wọn, ẹ lè rí mi lórí ọ̀rọ̀ wọn, ẹ lè rí mi ní kinní kankan. Kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ṣé rí ẹni tèmi àti ẹ̀ bá jọ ní issue, mi ò ẹ má expect pé máa rí mi pẹ̀lú, ẹ má máa rí mi lábẹ́ comment section àwọn kan, ẹ má máa rí mi kiri. Tẹ́ ẹ bá rí mi, ẹ rí mi nìyẹn. That does not mean pé bóyá èmi àti wọn jọ ń ṣe àbá àjọṣe. Mi ní interest, mi ò ní interest. Mo rí ẹ̀kọ́ kan ní ìrìn àjò tí mo rìn ní China tí mo lọ. Mo kọ́ ẹ̀kọ́ yẹn. Ẹ̀yin kọ́, èèyàn kan ò lè bí mi léèrè pé kí ni ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́. Oníkálukú ló mọ nǹkan tó rí. Mo kọ́ ẹ̀kọ́ yẹn. Tó bá wà lórí social media, tó bá jẹ́ kó rí ẹ pé wàá kàn, ó máa di wèrè ni. Ṣó ti yé yín? Èmi àti anybody àjọ ni. Àwọn tí mo dárúkọ yẹn, mo fi Ọlọ́run búra, tẹ́ ẹ bá rí ibi tí wọ́n ti ń bú mi gan, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má mú wá fún mi, mi ní interest. Tẹ́ ẹ bá rí ibi tí any one of them tó ti ń sọ̀rọ̀ mi, tó ń bú mi gidi gan, mi ní interest ni, mi ní interest ọ̀rọ̀ wọn. Tẹ́ ẹ bá rí ibi táwọn kan ń sọ̀rọ̀ mi tán ní ẹ kinní kan bá lẹ́yìn kinní kan kinní kan, mi ò ní interest. Torí pé òótọ́ bí mo ṣe wà, Ọlọ́run ti jà fún mi ló ní gbogbo ọ̀nà. Tí n bá lọ́lọ́run ò jà fún mi, irọ́ mo pa. Tí n bá ní Ọlọ́run ò jà fún mi lórí social media, irọ́ mo pa. Tọ́ bá ní èèyàn ẹyọ kan tó rí àánú gbà lórí social media yìí, wàláì, Jésù gbọ́, Ọlọ́run gan mọ̀ pé mo rí àánú gbà. Kí ni mo tún fẹ́ máa sọ? Kí ni mo tún fẹ́ sọ? Kí ni mo fẹ́ ní kọ́lọ́run tún ṣe fún mi tí Ọlọ́run ò ṣe fún mi? Èmi yìí rè bí ìgbà wọ́n já ọ̀tá mi sí hòhò báyìí ni lórí social media yìí. Wọ́n níbi bully, níbi ká máa bà ayé ẹni jẹ́, níbi ká máa bà business ẹni jẹ́, níbi ká máa bà ọjà ẹni jẹ́. Wọ́n bà ọjà mi jẹ́, wọ́n gba odidi ọjà náà gbà lórí mi. Bọ́n ṣe wá gba odidi ọjà yẹn, wọ́n ní mi ò ní dìde, mi ò ní rọ́nà lọ. Ah ah, èmi rè Mo wá jókòó fúnra mi ni mo rò pé ẹ jọ, kí ni mo fi deserve irú nǹkan tọ́lọ́run ṣe fún mi? Ṣé ọjà tán gbà lórí mi tí mi ò rí tó, tí mo believe pé bíi káyé parẹ́, tó wá jẹ́ mi rè? Mo mà lọ China ní January, èmi mà tún wà ní China báyìí. Ṣé bí mo tún travel láìpẹ́ yìí? Kí ni mo fẹ́ kọ́lọ́run tún ṣe fún mi nínú ayé mi tí n bá more, tí n bá wá bọ́ sí orí social media yìí, tí mo wá ń ṣe jágbajàgba, tí mo wá ń ṣe àwọn tí ayé wọn ti rá, tí mo ń bá wọn ṣe competition? Ajẹ́pára mi ò yá, ajẹ́ pé nǹkan ń ṣe mí fúnra. Kò ṣe pé èèyàn kan ló sọ fún mi, fúnra ara mi ni mo jókòó fúnra ara mi, not kò ṣe pé èèyàn kan ò pè mí. Kíní yìí, kí ló dé tí kíní yìí ṣe báyìí? Èèyàn kan kò pè mí, èèyàn kan kò bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n èmi fúnra mi ni mo bára mi sọ̀rọ̀. Èmi fúnra ara mi ni mo bára mi sọ̀rọ̀. Níbi tí mo ti ń rìn láàrin ọjà gan, mo rí èèyàn tó jẹ́ pé ẹ mọ̀ kẹ́ni yẹn ti sá, kó ti rò pin, tí ò mọ ibi tó fẹ́ gbà. Eléyìí ṣẹlẹ̀ níjọ́ Monday. Woman yẹn kàn ń pòyì lójú kan náà ni, kò mọ ibi tó fẹ́ gbà. Ó ṣáà ń ṣe mọ́níà. Bó ṣe wáyé wá súnmọ́ mi, ó ní, "Madam," ní ẹjọ́ bá dẹ̀ dà ló. Mo ní kí ló? Mo ṣáà ṣe ìdílítù tí mo lè ṣe fún un. Ló bá ní à pé òun ṣẹ̀ wá sí China ni. Mo tún júwe bó ṣe máa, mo ṣáà fún láwọn idea kankan. Bí mo ṣe wá fún láìdíà, bí mo ṣe ṣe kíní yẹn, mo wá wà nú ọjà, ó tún wá bá mi. Mo ṣáà ní òkè ẹ ṣe, mo ṣáà tún dá lóhùn, mo ṣáà tún sọ nǹkan tó máa ṣe fún un. Ló bá béèrè pé ìgbà tí wọ́n á get pé she is nobody, kò sí nǹkan kan. Mo wá ní ẹ má worry, ní sùúrù. Mo ṣẹ̀ wá múwèé, mo wá ń kọ fún ẹ fún, mo wá ń kọ, mo wá ní kó lọ báyìí, kó lọ báyìí, kó lọ báyìí. Mo ṣáà júwèé bóyá máa rìn fún. Tẹ bá rí nígbà tí woman yẹn mo wà ní airport, fóònù yẹn ń dún dún dún, mi ì dẹ̀ rí nọ́mbà yẹn because China number mi, mi ò ń save kíní síbẹ̀. Mo wá rí nọ́mbà woman, nọ́mbà yẹn ó wá jẹ́ woman yẹn. Mo kàn ní kí n gbé because èmi ti wà ní airport already ní Monday, wà ní ọ̀hún, mo ti wà ní airport torí mo gbọ́rọ̀ dé airport níbí lálẹ́ Monday on the 17 mo kúrò lọ. Bí woman ṣe wá ń pè mí, èmi ṣe wá rò pé bóyá náà àwọn tí mo rajà lọ́wọ́ ẹ̀ ló ń pè ní Chinese ló ń pè ní time yìí, kí ló dé? Ó kàn, mo kàn gbé call ẹ̀ ni. Ló bá ní, "Madam," ó ní, "ẹ̀ mọ̀ mi." Ó ní láti ìgbà tóun ti wà lótẹ̀ òun, nínú òun ò dùn, ó ní inú òun bàjẹ́. Mo ní kí ló ṣẹlẹ̀, kí ló dé, ṣé ẹ̀rọ ọjà ni? Ó nígbà tóun wá bẹ̀rẹ̀ sí calculate nǹkan tí òun ti rà tẹ́lẹ̀ sí nǹkan tẹ́ ẹ júwe fóun, ó nínú òun bàjẹ́. Ó ní, "Madam, ẹ dáríjì mi." Mo ní kí ni mo ṣe fún yín? Woman wà náà tó máa ń bú mi lórí social media. Ó lóun ò tiẹ̀ fẹ́ máa rí ojú mi. Ó lé everywhere, ó tó bá ti rí ojú mi, ó lè pè ló máa ń gbé mi ṣẹ́. Ah, mo ní mi ò mọ̀ yín. Ó ní ẹ má bínú, fake profile mò ń lò nà, but mo kàn fẹ́ kẹ́ ẹ dáríjì mi. Ah, ẹ ṣẹ̀ mí. Ó bá bẹ̀rẹ̀ sí bẹ̀ mí, ló ṣáà ń bẹ̀ mí lórí fóònù. Ó ní látìgbà tóun ti tí mo ti fòun lẹ̀, tóun ti rajà, tóun ti wò tẹ́rù, ó nínú òun ò kàn dùn. Ó ní òun gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn síta kóun tó kú òun bíbà pé torí pé wá sọ pé ẹ ti ń padà sí Nàìjíríà, kó ó òun fẹ́ wá bá yín ló tẹ̀yìn. Mo ní ah, ló bá bẹ̀rẹ̀ sí bẹ̀ mí. Ó ní kí n jọ nítorí Ọlọ́run, ní ẹ ṣáà dáríjì mi. Ó ní ẹ dáríjì mi. Ó ní Ọlọ́run kó ẹ jọ, òun kàn ń ṣe tòun ní o, èpè ló ń kàn máa ń ṣẹ́ lójoojúmọ́, ẹ jọ, ẹ dáríjì mi. Mo ní ah, èmi ò mọ̀ yín rí, ṣé bí ẹ kàn á bá mi? Òun dá mi mọ̀, èmi ò mọ̀. Ó dá mi mọ̀, mi ò mọ̀. But ó wá lọ sí China lẹ́mi àti ẹ̀ ti pàdé, èmi ò dẹ̀ dá mọ̀. Ó ti kọ́kọ́ pretend bí ìgbà ìfà ọmọ Ghana mo kọ́kọ́ pè. Ló bá ṣe ìṣe ṣáà dáríjì mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, òun kàn máa ẹ ṣáà dárí ẹlẹ́dàá yín àtàwọn ọmọ yín ló fi ń bẹ̀bẹ̀. Wọ́n á ní "Ah, ẹ ṣe èmi o, mi ìwà ṣó ṣẹ̀ mí? Kò ṣẹ̀ mí, kò ṣẹ̀ mí, because number one, mi ì mọ̀ rí, mi ì mẹ́ni rí, mi ì dá mọ̀. Ó lépè ló máa ń ṣẹ́ kí ó ní òun ò rí ibi tó ti rojú mi báyìí, òun ò rí, ó lépè ló máa ń ṣẹ́. Máa ní, "Ah, kí wá ni ẹ ṣẹ̀ mí?"
Èmi ti dáríjì, mo dáríjì ẹlẹ́dàá yín torí mi ò mọ, mi ì mọ̀ yín rí níbì kankan. Ó nígbà tó wá di pé ọjà tóun ti rà, ọjà ó rajà times three, ó sì bá mi chat, ó sì bá mi chat títí títí. Ìgbà tí máa tún dé, tí mo ní stop over ní Doha, kíní ẹ̀ ni mò ń kà lọ títí títí tí mo ní kí ló dé. So ẹ wo irú nǹkan, ẹ wo irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹni tí mi ò mọ̀ rí. Most of ẹ̀yin tẹ́ wà lórí social media, mi ì mọ̀ yín rí, ẹ mọ̀ mí rí, àmọ́ra rí, àpàdé rí. Tó bá jẹ́ ohun tó máa fa ikú ni, tó bá pọ́ fẹ́ kú, bóyá èmi náà máa lọ ẹ̀pọ̀ ènìyàn. Ẹ̀yin èèyàn, tó bá yẹ pé mi náà ni nǹkan fẹ́ ṣẹlẹ̀ sí, bó ṣe máa pàdé mi nìyẹn. So kí ni orí burúkú? Kí ló ṣì? Mi ì mọ̀ yín rí, ẹ mọ̀ mí rí. Mo èmi ò bí mo ṣe wà, èmi ní orí social media yìí o, tó ibi tí n bá ti rí téèyàn ti gbé mi ṣépè, tí mo rí pé ó sọ̀rọ̀, ó ṣépè fún mi, ohun tí mo ti sọ pé ìwọ̀n tí màá máa ṣe fún ẹni yẹn ni pé fake profile ló lò, rí profile ló lò, ní má ti gbé fọ́tò ẹ̀ jáde báyìí, fúnra ara mẹ́nẹ màá wọ́n fún ní ohun tó tẹ́ mi lọ́rùn láti ọkàn. Bọ̀ pé ká máa rí mi kí n máa dá ilé lórí social media, ìwọ kíní kan, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run ò ní jẹ́ mọ́, mi ò lè dá yín lò. Ọ̀rọ̀ tẹ́ bá ń sọ gan bẹ́ẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà, tó bá mi kí n tí tẹ̀ máa dá yín lò. Èyí tẹ́ ẹ bá pè mí sọ́rọ̀ mi kí n dá yín lò, madam. Èyí tí n bá dẹ̀ sọ tèmi, mo ti sọ nìyẹn. Tí n bá ṣe ní ṣò, èyí ò bá pè mí, ẹ máa porúkọ mi káàkiri. Tí n bá dá yín lò, kẹ́ lọ́ máa lè ní mí. Torí social media yìí, ọ̀nà ogun gan, business wà gan. Tí n bá lọ ní èèyàn tó dìde ń bì báyìí, ẹni tó dìde ní bì báyìí tó wá bá mi rajà orí social media náà, mo ti mọ ẹni yẹn rí. Ọjà tí ẹni yẹn rà bì báyìí nínú ṣọ́ọ̀bù ilé mi, Kristi gbọ́, ọjà tí ẹni yẹn bá mi rà bíi mi ì gbọ́dọ̀ máa sọ iye ẹ̀ ń ta, kì í ṣọ̀rọ̀ 1 million. Ẹni tó dìde ń bì, kó tó dé, ẹlòmíì ti rajà, kó tó dé, ẹlòmíì ti rajà, inú ilé náà ti ń rajà. Kí ni rádaràda tí ẹ máa kó ọ̀tá mọ́ta, tí ẹ máa tẹ eléyìí, ọ̀rọ̀ tí ò kànyàn, tí ò jẹ́ téèyàn, tí ò gbáyàn, tí ò gbáyàn, ọ̀rọ̀ tí ò gbáyàn. Ẹni tọ́rọ̀ mi, ẹni náà rí àwọn tọ́rọ̀ mi gbá, tọ́rọ̀ jọ gbá wa, ọ̀ ni mo dárúkọ yẹn. Àwọn tọ́rọ̀ jọ gbá wa ni. Tọ́rọ̀ ò bá gbá wa, ṣé kò yẹ? Ọ̀rọ̀ gbá wa ni. Tọ́rọ̀ ò bá gbá wa, wàláì, kan bú mi di next year, mi ní dáhùn. Even lọ́wọ́lọ́wọ́ báyìí, kán wá dárúkọ mi, kán máa dárúkọ mi, kán máa bú mi, kán máa ṣépè, anything tó bá sọ tó, àwọn náà ní problem wọn. Torí èmi tí mo ti rí, mo ti rókun, mo ti rọ́ṣà, mo ti rí bí gbogbo nǹkan ṣe rí. Ayé yàtọ̀ sí bá a ṣe ń rò. Mo jókòó, mo wòra báyìí pé èmi náà ṣe mo mọ. Ẹ mọye ìlú tí mo lọ ní China ni, ẹ mọye ìlú tí mo lọ, ẹ mọye ìlú tí mo lọ, ẹ mọye ohun tí mo meet, ẹ mọye business tí mo ṣe, mo mọye nǹkan tí mo ṣe. Mi ò dẹ̀ rí àánú kankan níbì kankan lórí ẹ̀yin méjì mẹ́ta tẹ̀ ń bá mi rajà yìí. Má àánú ẹ̀yin kan inú yóò dùn bí mo ṣe ń sọ̀rọ̀ àwọn èèyàn. Ẹ̀yin kan inú yóò dùn, ẹ̀yin kan inú ọ̀rọ̀ yín ò dùn fọ́rọ̀ Nàìjíríà. Ah, woman yẹn, ẹ̀yin kan ò tiẹ̀ like mi torí mo tiẹ̀ ń dá sí. Ẹ̀yin kan ò tiẹ̀ like pé bóyá kinní. Ṣé ẹ rí gbogbo yẹn? Ẹ máa rí ìyàtọ̀. Ọ̀rọ̀ tí màá máa sọ lórí social media ń sìn, ọ̀rọ̀ ara wa, ọ̀rọ̀ tó kán lé wa, ọ̀rọ̀ tó kàn àwọn ọmọ wa, ọ̀rọ̀ tó kan àṣeyọrí wa, ọ̀rọ̀ business. There are a lot of people outside there tó jẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ bọ̀, wọn ò rí èèyàn. Ṣé kò yé yín? Wọn ò rí èèyàn tó lè put wọn through. Ẹlòmíì ní owó yẹn, ó fẹ́ ṣiṣẹ́, ẹlòmíì ṣe tata. Ẹni tó bá bá mi ṣe ni màá bá ṣe. Ẹni tó bá bá mi ṣe òun ni màá bá ṣe. Ẹni tí ò bá bá mi ṣe, kó sún síwájú. You understand? Mind you, mo wá fẹ́ kẹ́ ro kinní kan, ẹ bóyá wọn àti kinní kan, ẹ kinní kan Liz, kinní. Èmi àti Liz, Liz ọmọ mi ni for life. Kò sí mi lè rí nǹkan tó máa affect ẹ̀. Ẹ má sọ pé bóyá màá wá orí platform, ẹ máa rí mi bẹ́ẹ̀ dáadáa, máa lọ́bẹ̀.
Máa ṣeré, máa bá comment, máa ṣeré dáadáa, you understand? Máa ẹ mọ̀ pákànkẹ́ fúnra rẹ̀, ó gbó lẹ́nu gidi, ó dúró re, kò sí bó ṣe wà yẹn, ó tó jà rẹ̀ gbé, kò séèyàn kan tó lè dẹ́rù bà. Ibi tí a bá ti rí pé ó máa jí pé à ó di gìrìwó, ìgbà yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ má máa rí mi, ẹ má máa rí mi, torí kò ń ṣọmọ tí máa filẹ̀ láéláé. Ọmọ mi ni, torí tó bá jẹ́ ọmọ bíbí inú èèyàn, èèyàn lè sọ pé à èèyàn máa ní ó yá kéèyàn dá fi no. Àkànkẹ́ we forever, forever ni ọmọ tèmi làkànkẹ́, mi ìdẹ̀ lè filẹ̀. Lizzy Anjorin ọmọ mi ni. Nǹkan tó bá ti kàn ó kàn mí, nǹkan tó bá ti rà ó rà mí. Tán bá ní anything sí màmá ó yá ilé, ah, ẹ ká lọ, ẹ já lọ sí kóòtù, wàláì máa tẹ̀lé débẹ̀, anywhere máa tẹ̀lé. Ẹ má lọ máa rò pé àbóyá woman yẹn wa, èmi àti ẹni ìgbé mi àti ẹ̀ sì sọ̀rọ̀ lẹ́nu, you understand? So àwọn nǹkan kan wà tí mo sọ pé mi ì fẹ́ ṣe mọ́ ni lórí social media, and mo ti sọ ìdí kan fún yín bẹ́ẹ̀. Ìdí tí ó jẹ́ kí n máa rójú pé woman yẹn tó nídìí ẹ̀pù mi yẹn, ká ní nǹkan kan ṣe mí, ọ̀tá mi fẹ́ lọ kú ńkọ́? Hòtẹ́ẹ̀lì bí tí mo gbé wà yẹn gangan gangan, hòtẹ́ẹ̀lì yẹn kan tó tún hòtẹ́ẹ̀lì yẹn kọ́, ẹ̀ẹ̀mejì lèèyàn ti kú síbẹ̀. Mo mọ̀ kan ọmọ Pakistan, torí yẹn wọ́n reception wọ́n báyìí, wọ́n gbé bá mi ní reception wọn báyìí tó ń kọ gbogbo information. Ọmọ Pakistan ni, ó wá rajà, ọkùnrin, ó dẹ̀ kú síbẹ̀. Another man, ọkùnrin, mi mọ èyìnbó náà nìyẹn náà bọ̀, mi mọ ìlú ibi tó ti wá. Bọ́n ṣe ń gbé jáde nínú yàrá ẹ̀ báyìí, the same floor lájọ wà. Wọ́n máa ọkànlẹ̀kùn, wọn ò rí kó dìde ni. Bẹ́ẹ̀ náà ni àkọ́kọ́ ẹni ẹ̀kejì kó mi ò rí, mi ò hòtẹ́ẹ̀lì tó wà lára dìbẹ̀ yẹn tí n bá kà, màá ṣì ka more than nine tí wọ́n ń gbé, tó máa ń gbé àwọn èèyàn jáde, because ó ti máa rẹ̀ wọ́n, wàhálà yẹn ti máa pọ̀, wá ti wà drain off ní China. Tó bá ti ẹlòmíì tẹ̀mí ẹ̀ ò gbé, tí ẹ̀ tẹ̀ ò gbé, á wà bẹ̀, á sùn, á kú. So àfẹni tó bá yẹ pé àwọn tó kàn ń wá tán ra wóróworó tán kàn ń padà bọ̀, tó bá jẹ́ àwọn tó ń really ṣe business bẹ́ẹ̀ yẹn gan, tó ń rin irú ìrìn táwa ń rìn, kò sí bó ṣe lè kó rí. Gbogbo ara ẹ máa wí, gbogbo nǹkan máa ṣe ẹ́ ni wá weak. So irú èèyàn bẹ́ẹ̀, mo rò ká ní pé nǹkan ṣe ọ̀tá mi, ṣé bó ṣe máa rí mi nìyẹn? Ṣé bó ṣe jẹ́ pé òun ló máa wá bá mi nìyẹn? Ẹ get gbogbo kinní yẹn, ó pẹ̀lú nǹkan tí mo rò dé ọkàn mi. Ẹlòmíín lọ ìlú yẹn tí ò ní dé, tó dẹ̀ máa kú síbẹ̀. Ọlọ́run tí ò jẹ́ kí n dòkú, Ọlọ́run tí ò jẹ́ kí wàhálà ò ṣẹlẹ̀, Ọlọ́run tó ṣọ́ mi lọ, tó ṣọ́ mi bọ̀, Ọlọ́run tó wá ń ṣàánú fún mi, mo wá ń rí. Kò ń ṣe pé bóyá mo ń lọ, kò ń ṣe pé bóyá mo ń ṣe business mi ò jèrè, mo ń jèrè, mo tún ń lọ, mo tún dé yìí, mo tún ti ń lọ, mo tún ti fẹ́ lọ apply for visa, torí mo tún fẹ́ padà lọ. Tó bá lọ, tó orí ọ̀fẹ́ ìbáwá gan, mo fẹ́ lọ kí n máa lọ every month tọ́dún máa fi parí, kíkọ́ mọ̀ pé tí n bá lọ, bá máa padà, máa rí owó. So kí ni wàhálà, kí ni ìdààmú téèyàn ń ṣe lórí ayé? Ta ni mò ń bá jà? Ẹ kàn bí mi léèrè, ta ni mò ń bá jà? Ta lèmi àti ẹ̀jọ́ lọ́rọ̀? Ta lọ̀rọ̀ pa wá pọ̀? Ta ni ilé ọkọ pa wá pọ̀? Ta ni business pa wá pọ̀? Ta ni iṣẹ́ ọmọ pa wá pọ̀? Ta ni èmi àti ẹ̀jọ́ kọ́lé sẹ́gbẹ̀ẹ́ ara wa? Ta la jọ gbalẹ̀ lọ́wọ́ ara wa? Ta ni mo gbọ́kọ ẹ̀? Ta ló gbọ́kọ mi? Ẹ get? Ta ló lé mi kúrò lé ọkọ? Ta ló wá ń ju ṣọ́ọ̀bù mi mọ́ mi lọ́wọ́? Ta lèmi ẹ̀jọ́ ń ṣe competition? Ta la jọ ń fa kinní lórí social media? Ó lè dé kó níwọ̀ ọ̀gá mi, ó lè ní ìwọ ohun ẹ̀ kò ṣọ̀gá ni, ó lè níwọ̀ kinní kan, ohun ẹ̀ bẹ́ẹ̀ ni, ó lè níwọ̀ ló ń fún mi lóúnjẹ, Olúwa ló ṣe fún ẹ, ó lè níwọ̀ ló ń raṣọ sí mi lọ́rùn, Olúwa ló ṣe fún ẹ. Bí àṣẹ ẹnìkan ní ọba ń lò níhòhò, ohun ẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣebí tó bá pè mí lóní òhò tí mi ìdẹ̀ bọ́ra, tí ò yẹ pé mo ṣìdí síta, mo ṣáà ráṣọ fi bora, bó jẹ́ top yìí náà ni, aṣọ ṣáà ni, o pè mí lóníṣẹ́, ẹ̀hẹ́n, gbogbo ẹ̀ náà ni. Anybody tó bá wù kó, tó bá wù ní ká ẹ sọ. Ọlọ́run ti ṣàánú fún mi, tó ti bá ní mi ò ráàánú gba ìrọ̀ mo pa ẹgbẹ́ mi, Wà títì tí ò rí nǹkan tó fẹ́ fi jẹun, ẹlòmíì ò mọ ohun tó fẹ́ jẹ lénìí. Mo wá ń lọ, mo wá ń bọ̀, mo wá ń ṣe yùn, mo wá ń ṣe, mo wá ń lọ. Báwo ni mo ṣe fẹ́ kó rí? Ọ̀rẹ́ mi original Ìyá Ìbàdàn mi ní white, Àjọkẹ́ Àdè, tá lè yàn bájà. Ẹ wò Ìyá Ìbàdàn, ẹ mọ̀ wá tèmi àti Ìbàdàn náà tájọ́ ń fa, tájọ́ ń ṣe létà. Ńgbà tó súnmọ́ mi fúnra ẹ̀ ló wò pé àwùmá yóò tẹ́ ń ṣe béèyàn ṣe rí. Fúnra mi náà wò pé Ìyá Ìbàdàn èèyàn gidi ni. Tí n bá máa pèèyàn báyìí nínú kinní wa ẹ̀, tí n bá máa sọ, bá pè Ìyá Ìbàdàn, wàláhì, á ní òkè bẹ́ẹ̀ ni ẹ kò sí wàhálà. Kí lèèyàn ń bá ká? Kí lè ẹ̀dùnrán? Kí ni nǹkan tá à ń rí? Kí là ń bá ká? Kí là ń rù kiri? Kí ni nǹkan tó ń ṣe wá? Kí là ń rí? Àfọ̀nà business wọn ra wa, àfọ̀nà àṣeyọrí wọn ra wa, àfúnra wa ní business, àṣe kínní, àní káwọn èèyàn, àfọ̀nà àti ọ̀nà àtìlà àfi wọn ra wa. Ẹnìkan kínní, ohun tó bá wọn kálukú ni kò sọ o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni o. Ẹ má fún mi níbi tán, ẹ má fi wọ̀n mi níbi tán ti ń bú mi. Ẹjọ́ ń bú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí gbogbo àwọn ọ̀tá mi wọ́n ra aṣọ ń bí, àwọn ọ̀rẹ́ mi wọ́n ra aṣọ ń bí, ẹni tí òye kìíní kan wọ́n ra aṣọ ń bí, ẹni tí òye gbà wọ́n rajà lọ́wọ́ mi. Ẹni tí mo mọ̀ rí, tó bá dẹ̀ rí pé o fẹ́ jà kú, máa bá mi jà lọ, kò sí ìtókàn mi. Mo fi Ọlọ́run búra, tó o bá ìwọ tó lórí ẹ burú yẹn, tó o bá mọ ibi tí mo ti rìn, ibi tí mo ti kọjá, wàá mọ̀ pé ìwọ gangan lórí ẹ ti dàrú. Ẹ bú mi dáadáa o. Ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín ni o, má wàá fún mi níbi tí wọ́n ti bú mi o. N tó bá wù wọ́n, ẹjọ́ bú mi. N tó bá wù wọ́n, ẹjọ́ bú mi. Ẹni tó bá fọ̀rọ̀ ẹ̀ lọ̀ mí, màá dá lóhùn. Ẹni tí ò bá fi ọ̀rọ̀ ẹ̀ lọ̀ mí, ẹ wò. Ẹni tó bá pè mí sọ̀rọ̀ ẹ̀, màá dáhùn. Ẹni tí ò bá pè mí sọ̀rọ̀ ẹ̀, but for me láti lórí social media yìí láti ṣẹ̀ máa báwọn èèyàn ẹ tiẹ̀ wá wo ìta tó tún wá jẹ́ ó funny, tó tún wá funny jù. Ẹ wo ọ̀rọ̀ àwọn tí wọ́n ń àwọn tó wà ní Ìbàdàn. Kí lórúkọ pásítọ̀ tó ń ṣe ẹ̀jẹ̀, pásítọ̀ tó ń ṣe charity ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀yìn ẹ̀ tọ́jọ́ ń Àgbàlá Gabriel? Kí ló kàn mí níbi ọ̀rọ̀ lọ́rọ̀ tí màá lọ dá sí? Ṣe rí i pé wọ́n fẹ́ẹ́ dá ìṣúlẹ̀ láàrin mi àti sister mi àti Bímpé Aláṣọ Àdúrà? Ṣe mọ̀ kán fẹ́ èṣù wọ́n dálẹ̀ díẹ̀ lókun. Ọlọ́run ló ní káà méjèèjì ká ti understand ara wa, ká ti love ara wa. Tí ò bá sí love yẹn bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé èṣù yẹn á sọ̀kalẹ̀? Wọ́n fẹ́ẹ́ dá àárín wa rú tí ń lókù bọ̀. Ọlọ́run ló ní káà méjèèjì ká ti ní understanding. Kí n wá torí ọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí, ọ̀rọ̀ tí ó jẹ́ gbà tí mi ò gbó lọ Àjàlá agbálẹ̀ mi mọ́ rí. Njọ́ mo fún wọn ní nǹkan gan mi, pásọ̀ yẹn mi lẹ́yìn pọ́ mo fi nǹkan ránṣẹ́ jọ́nà, ọmọ ẹ̀yìn wọn ló wá kó. Wọ́n dẹ̀ lo fóònù ọmọ ẹ̀yìn wọn fi gbàdúrà olú ẹṣẹ́ ṣe kíní kan lọ. Mi ìròpọ̀rọ̀ wá pé 2 seconds, ọ̀rọ̀ yẹn pé 1 minute, torí mo ètí kí n máa ṣe nǹkan kéèyàn máa pè mí kán máa kí mi lọ, mi láìkẹ́. Mo kàn wo kíní, mo tún wò ẹ náà pé ah, nira dáradá, kí là ń gbé, kí là ń fà, kí là jọ ń sọ, kí ló kàn òyàn? Téèyàn ò bá dẹ̀ jẹ́ kí mo ro kí nìyẹn, mo ro gbogbo ẹ̀ pọ̀ jù. Téèyàn ò bá jẹ́ kí orí òun pé lórí ọ̀rọ̀ social media yìí, wàláhì, á ṣe ẹni tí ó yẹ kó ṣẹ̀, á bá ẹni tí ó yẹ kó bá jà, á bàjà, á sọ̀rọ̀. Kí ni ká ti gbọ́ èmi àtàtì bíi pé lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, kí ló kàn mí? Mo kàn wá wò pé ah, ṣé ọ̀rọ̀ bó ṣe máa rí? Ẹ wo gbogbo ẹ̀, mo ro, mo kàn ro gbogbo ẹ̀, mo ro gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ dúró ná, kí ni rándan lórí social media? Kí ló kàn mí? Kí n tèmi? Mo wá sórí social media yìí, I come here, see, mo fi Kristi búra. Tẹ́ bá rò pé olóṣèlú kan àbí ẹgbẹ́ kan wọ́n rí nǹkan kan mi ò, irọ́ o. Mo kú sọ fún tí n bá gba àwọn kan, màá kú jẹ́ gbọ́, máa sán bí tí wọ́n bá fún mi contract, màá jẹ́ gbọ́. Mi ò need appointment, mo máa ń sọ torí mi ò lè ráyè, mi ò lè ráyè. Bọ́ pé Mo fẹ́ gba nǹkan, mo fẹ́ ṣe gba contract, tí n bá rí orí ọ̀fẹ́ tán bá fún mi, I will come here to come and say it. Iṣẹ́ ara mi mò ń ṣe. Ẹ̀yin fa ẹ̀yin fans mi, ẹ̀yin tẹ́ fẹ́ mi, tẹ́ ń wá rajà lọ́wọ́ mi, ẹ̀yin lẹ jẹ́ kí n wà bí mo ṣe wà yìí. Ẹ̀yin ni o, Ọlọ́run, ẹ̀yin fans mi àti ọkọ mi, ẹ̀yin lẹ jẹ́ kí n wà bí mo ṣe wà yìí. Tí ò bá sẹ́yìn, mi kò sí èèyàn kankan bí kan, kò sí èèyàn, kò sálágbára kankan bí kan. Ẹ̀yin ni o. Ẹnìkan á jókòó, ẹ rajà half a million, more than that, 1 million, more than that. Àní ẹni tó dìde, wàláì, mi gbọ́dọ̀ sọ iye ọjà tẹ́ni yẹn rà. Mi ì gbọ́dọ̀ sọ kíní yẹn. Tí n bá wá jókòó, tí n bá jẹ́ kó rí mi pé ajẹ́ kó rí mi ti dàrú, ọpọlọ mi ti dàrú. Nígbà táwọn èèyàn ń show love síbi tó bẹ́ẹ̀ yẹn, tí mi ò wá lè show love back, ó máa le gan. Àmọ́ ẹlòmíì tí ò lè wá sórí platform mi comment mọ́, àmọ́ ẹlòmíì tí ò lè bá mi sọ̀rọ̀ mọ́, àmọ́ ẹlòmíì tó ti ń wò mí bíi kinní lé iwájú, ẹlòmíì kan ń wò mí bíi ẹ jọ, ẹ sún, mo fọlọ́run bẹ̀yìn, ẹ sún síwájú. Ẹ̀yin tẹ́ fẹ́ máa jà, ẹ wò, ẹni tó wá máa jà kó jà. Tẹ́ bá èmi máa wòran o. Tẹ́ bá ti ń ṣe máa wá, máa comment, ṣùgbọ́n ẹ̀jẹ̀ rí mi kí n búyàn, mi ì gẹ́ bú anybody. Àwọn tèmi lè bá ṣe, mi lè bá wọn ṣe. Mo ti dárúkọ yín, kò sí tó máa pa wá pọ̀, torí pé kí ni, àwọn gangan ni wọ́n wá mi wá, àwọn náà wá wàhálà mi. So kí everybody kán wà lórí orí ọwọ́ wọn. Ṣọlá, Ṣọlá, kí náà ti ń pè Ṣọlá, kí náà porúkọ wọn, Ṣọlá Fasham, mi rí comment wọn ní, "For your old video before fracas, you are so loving, do your things and very lovely. Sometimes your talk, you went to orí òkè then you don't use earring. I love you for Christ in you." Ẹ ṣe ṣé àmọ́ àwọn míì stop ṣe bẹ́ẹ̀, bá wa bá ọ̀rọ̀ talk show yìí, ẹ wà bá mi dá, ẹ bá wa dá padà, ẹ bá wa dá talk show padà. Ẹ bá àwọn ẹlòmíì bá tó wá ní kí ni mo ṣe, wọ́n á nítorí òun ni òjá gba Yorùbá nation. Wàláì, ń tẹ́lẹ̀ mi, òun ni òjá gba Yorùbá nation. Kí n tèmi àti Yorùbá nation? Number one, ohun tí mo rí, òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ni mo sọ. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò ń parọ́. Ohun tí mo rí nìyẹn. Kò sí nǹkan tó ń jẹ́ nation. Ilé làwa wà, a rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni mo ṣe ń sọ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́ nation. Tó bá jẹ́ yín kankan tẹ́ ẹ̀rọ kó bí mi ò ní ẹ̀ lè rí kó ń ṣèpè, òótọ́ ọ̀rọ̀ yẹn náà ni ẹ̀ ń fẹ́ gbọ́. Tó bá jẹ́ ti part mi tí mo ṣe ń gbà yẹn, ẹ pẹ̀lẹ́, má bínú. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, èèyàn wa náà ló wà ń bẹ̀. So ẹ jọ mi, Ọlọ́run, Ọlọ́run Jésù, mo bẹ̀bẹ̀ ni o. Ohun tí màá dáwọ́lé, tí màá fi dẹni ìkọ̀sílẹ̀ níwájú ẹ, tí màá fi dẹni àlòpatì lórí social media, tí màá fi di kíní, Ọlọ́run má jẹ́ n bá wọn dáwọ́lé. Jésù, ṣàánú mi. Ẹ wò, mi ò bá yín ṣe kíní o, mi ò bá yín ṣe ẹjọ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní dààmú. Ah, princess ibi tó gbá ski gbogbo China, you need to rest. Ṣáì ti rest? Ṣáì ti rest? Ẹ̀yin tẹ̀ ṣì rìn kiri, ṣáì ti rest? A máa rest náà ni gbogbo ẹ̀ náà máa orí bíbà náà la ti máa rest. Ojú òní sí i, ojú òní tèmi àti yín. Ẹ wò, so that is new me. Ó bá wù àwọn tó máa ń lọ búyàn, ẹ lọ máa búyàn bẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé bó jẹ́ méjì mẹ́ta ni mo rí, èmi ò ní ṣe ṣó ẹ̀yọ̀ kan fún yín. Tí n bá ti gé òru, wọ́n ti gé ẹni yẹn báyìí, máa ra paste ẹ̀ sórí orí kìíní. Má rò pé bóyá mi ní èpè yẹn wà ń bẹ̀, torí wo a sọ̀rọ̀ ṣẹ́ ní kí n sọ̀rọ̀ dànù ṣeré yìí pè kárí kó mọ̀ pé nǹkan tí n bá ti fi ọkàn mi tí mo ti sọ jáde, ìwọ ló ní ìpínlẹ̀ tó wá gbà pé ó máa rò pé ó lè ó máa sọ̀rọ̀ sí mi, ó máa bú mi lọ lórí social media. Wàláì, mo fọlọ́run búra, bó jẹ́ blogger náà ni tó jó òun ló blogger tó ẹ̀yin tí wọ́n ń ẹ̀yin báyìí blogger tí ò tẹ̀ ń post ẹ̀ ọ̀ ohun tí mò ń ṣe fún yín, Ẹ ní believe ẹ̀ mi ìdẹ̀ ní bọ́ọ̀sà pé ní sọ kí wàá pretend pé mi irọ́ wàláì. Bó bá yẹ kọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ comment, mo rí má ti ṣàyínjọ ṣàyínjọ ṣàyínjọ, má ti lọ, má ti rọ èpè lẹ́yìn lórí ẹ̀yin lẹ́ni problem yín. Mi ní bá yín rojọ́ kankan, kò sí nǹkan kan bí kan, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́tí mi, èrò làtà 5,000 tẹ́tí mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ máa yọ síta. Ẹ lè ṣe ọjà báyìí nà. Kí ló ń ṣe yín nà? Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ bá fẹ́ rí ìjọ ọkùnrin, àwọn ring ọkùnrin yẹn, bá mi ṣàwọn design wọn síta. Mo ti fi lè sọwọ́, bá mi fi sí, bá mi fi, mo ti fi lè sọwọ́.